Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tajọ máa kíra wa ń jọ́ gbẹdàlẹ̀ kíámọ̀ níbi bíríìjì Asirot nígbà tí òjíṣẹ́ ńlá wa Muhammadu Akẹ́yìndé gbẹ̀gbọ̀n, bàbá Fatima, bàbá Ruka, ọkọ ṣúgà mọ́mí Khadija, ọkọ ọmọ òkókó Aisha, ọkọ Afuso, ọkọ Zainabu, ọmọ Amina, ọmọ Abdullahi, tó bá fi wá sílẹ̀ síbi bíríìjì Asirot, tó bá jápa tèmi àti ẹ̀ta àwa mọ tó kàn mọ́, tá bẹ̀rẹ̀ sí ké, tá bẹ̀rẹ̀ sí bẹ̀rù, tá bẹ̀rẹ̀ sí wà nínú ipò rúru, tí àwa bẹ̀rẹ̀ sí sá kolobá kolobá, tí àwa rọ́nà àbáyọ. Ìtọ̀ ń gbọ̀n wá, àríbi tọ̀, ìgbẹ́ ń gbọ̀n wá, àríbi yàgbẹ́. Àwọn obìnrin wọn bá máa ń ṣe menstruation, menstruation wọn máa kúnlẹ̀, wọn ní rí pàdé fi kó ẹ̀jẹ̀ wọn. Alagbalúgbò náà lọ́tún, alagbalúgbò náà lósì. Muhammadu àwa fi wálẹ̀, àwa gbé Ferrari, àwa jápa lọ sí ẹnu ọ̀nà àlùjànnà. Èmi àti ẹ máa wà níta, a máa fẹ́ lọ bá Muhammadu bíi tí Muhammadu wà lọ́hùn. Bàtà wa tajú kan, ta wo wájú wa, wá rí bíríìjì tínrín kan tó dàbí abẹ́rẹ́, wá gùn bí 1,000 feet. Bíríìjì yẹn òun la máa tọ̀ lọ bá Muhammadu níbi ẹnu ọ̀nà àlùjànnà tó fi máa fún wa ní gate pass láti lè wọnú àlùjànnà. Àmọ́ bíríìjì tó tínrín tó dàbí abẹ́rẹ́ yìí, báwo la ṣe fẹ́ gorí ilé tá à ní jábọ́ sínú náà? Torí gbogbo ìsàlẹ̀ bíríìjì yẹn báyìí, iná blabla ní lórí bíríìjì yìí. A tún wá rí acacia tree, ó tóbi, ó tóbi báyìí, tó ní àwọn ẹ̀gún gbàǹdàràbàǹdẹ̀ lórí àwọn ẹ̀gún kọ̀ọ̀kan tó wà lórí igi yìí, 6 feet. Ó wá kó bá ṣe fẹ́ kọjá. Àwa ń pariwo, "Muhammadu, kí lè tó ṣe ilé ayé wa báyìí? Kí lè tó ṣọ̀run wa báyìí? Kí lè tó bójú wa jẹ́ báyìí? Kí ló dé tí o ò fi jólùgbàlà fún wa gẹ́gẹ́ bí a ṣe kà nínú àkọọ́lẹ̀ Kùránì pé ìwọ ló máa ṣìpẹ̀ wá wájú Allah? Kí lè tó dá wa dáṣòro wa lé ní Muhammadu? Gbogbo nǹkan náà wa tá ti gé látàìmọye ọdún, gbogbo ẹ̀ padà wá sọ́wọ́ wa. Gbogbo irun wa tá ti fá, gbogbo ẹ̀ padà sórí wa. Àgbọ̀n wa, irun padà síbẹ̀. Ẹpọ̀n wa, ìṣe ni irun kún bẹ́ẹ̀ bámú. Àwọn obìnrin náà, irun òbò wọn wá padà, ó wá dàbí football pitch. Bí irun òbò àwọn obìnrin ṣe máa rí jọ yẹn lélẹ̀. Àwọn màlẹ́kà wá dé, wọ́n á fi rí gbóná lù wá, wọ́n wá ń pariwo sí wa létí pé kí ni? Udkhuluha bí salamin aminina, udkhuluha bí salamin aminin, wípé ká máa udkhulu, ká máa wọnú náà bí salam, pẹ̀lú àlàáfíà. Èmi àti ẹ kọ́kọ́ ń ṣagídí àdáhùn, wọ́n ṣe kórin gbóná bò wá lórí nìyẹn. Ìgbẹ́ bọ́ǹdì wa ni wọ́n gbélé wa, wọ́n gbé ní gbóná lé wa ń gbáyà, ó jáde lójú kejì. Àmọ́ ọwọ́ ta fi tọ́ sínú náà bíi gàlà. Gbàtà wa dé sàlẹ̀ inú náà níjọ́ gbèdàlẹ̀ kí á mọ̀ èmi àti ẹ, àwa ọ̀gá ara wa, wá fẹ̀yìn síra wa, àwa sálámọ̀ síra wa pé asalaamu alaykum warahmatullahi wabarakatuh. Àwa la máa wá, ẹ̀yin la máa bá láṣẹ Èdùmàrè. A máa bẹ bí ọbẹ̀ ṣe ń bẹ ni o. Ìrun Jímọ̀ la fẹ́ kí lè ní èní Jímọ̀ lóyin. Gẹ́gẹ́ bí ìṣe wa, àkọ́kọ́ pèrun, àṣẹ útúbà. Lẹ́yìn eléyìí, àwa kí ìrun Jímọ̀. Lẹ́yìn yẹn, àwa gbowó mọ́ṣáláṣí. Lẹ́yìn eléyìí, àwa ṣe rọ́bà náà, la bá parí ètò. Ẹ̀yin olùgbọ́ mi, tẹ́ bá ṣe ń wọlé sórí ètò yìí, ẹ máa subscribe, ẹ máa share, ẹ máa comment, ká lè dàgbà papọ̀, ká lè pọ̀ ń bìbà. Ilé ìmọ̀ ló ń pe bí, ilẹ̀ ìmọ̀ ló ń pe bí pẹ̀lú. Gbogbo tá a bá sọ ń bìbà yìí, gbàǹkọ́ gbìn ni. Àwa kì í ṣàyẹ̀rà tí ò lọ́mọ nú. Òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé láti ẹnu Kùránì, àdísì ni gbogbo ohun tá à ń sọ ń bìbà yìí. Ìrun pípè ló kàn báyìí. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah, ashhadu anna Muhammadan rasulullah. Hayya ala salat, hayya ala salat, hayya alal falah, hayya alal falah. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Irun pípè lẹ́gbọ́tọ̀ yẹn látẹnu mọ̀kọ́dà máàlì mọ̀kọ́ mọ̀lẹ́ oníwàásí àgbáyé, bàbá yín dáadáa. Gẹ́gẹ́ bí a ṣe jẹ́ kẹ́ máa mọ̀ pé kí ni Kùránì, èpè ni, òfò ni, àdánù ni, gbogbo nǹkan tó wà nínú ẹ̀, kò sí àǹfààní kan nínú Kùránì. Ọlọ́run dẹ̀ kọ́ ni Allah, Allah kọ́ lọ́lọ́run. Ọlọ́run kọ́ ló ń rán Muhammadu pé kó mú Kùránì wá. Allah ló ń rán Muhammadu ní iṣẹ́ tí Muhammadu jẹ́, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Allah ó máa sọ nínú Kùránì pé ẹni tí ò bá ti ṣe ìmàle, kí Muhammadu máa kọ́ta là, kó máa yẹ kí tùlóhùn, kó máa gbá wọn mú, kó máa dènà dè wọ́n.
Kó máa jí wọn gbé, kó máa pa wọ́n nípa ìfọ́náfọ́nṣu, kó máa dúnbù wọn. Ǹjẹ́ ṣé Ọlọ́run Olódùmarè tí wọ́n mọ̀ ó lè sọ bẹ́ẹ̀ fún ẹ pé ẹni tí ò bá ti ṣẹ̀sìn yẹn, kó máa gbá wọn mú, kó máa pa wọ́n, kó máa dúnbù wọn? Ǹjẹ́ Ọlọ́run Olódùmarè lè sọ fún ẹ pé òbí ẹ, bàbá ẹ tí ò bá kírun, àbí ìyá ẹ tí ò ṣe mùsùlùmí, àwọn ọmọ ìyá ẹ tí wọ́n bá ń kírun, bóyá ìṣẹ̀ṣe ló ń ṣe àbí kiri yó, àbí wọn tẹ̀ lè ṣe kankan rárá náà ẹ̀sìn, kọ́lọ́run wa máa sọ fún ẹ pé kó máa bá wọn jà, kó máa gbá wọn mú, kó máa pa wọn? Ṣọ́lọ́run lè sọ yẹn? Àmọ́ Allah sọ gbogbo eléyìí. Ṣé Ọlọ́run Olódùmarè lè sọ fún bàbá 53 years wípé kó máa dó ọmọ 6 years? Ṣọlọ́run Olódùmarè lè sọ yẹn? Wọn náà gbé sínú làákàyè. Ọlọ́run Olódùmarè, wọn náà mọ̀ pé Ọlọ́run Olódùmarè ò lè sọ, àmọ́ Allah sọ fún Muhammadu pé kó máa ṣe, kí gbogbo àwọn ìmọ̀lédè máa ṣe. Bàbá àti ìyá òjíṣẹ́ ńlá Muhammadu wà nínú iná. Muhammadu lọ bá Allah pé kí Allah ṣíjú àánú wo àwọn òbí òun, gẹ́gẹ́ bí Allah ṣe pera ẹ̀ ní aláàánú. Allah sọ pé àṣàkẹ́ ni òun kọ́ ti gé etí òun lọ, pé etí Muhammadu bá wà yẹn o, ẹja ni, kì í ṣakàn, pé òun ò lè gbọ́n sí Muhammadu lẹ́nu, pé inú iná ni àwọn òbí ẹ̀ máa wà títí ayé, títí tí ọ̀run fi máa parẹ́, wípé inú iná yẹn ni wọ́n máa jóná síjọ. Ṣé Ọlọ́run tí wọ́n mọ̀ ó lè ṣe léyìí pé kò rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run kọ́lọ́run má gbẹ̀bẹ̀? Wọ́n náà mú òótọ́ ọ̀rọ̀ lọ́kàn rẹ̀. Ṣé Ọlọ́run Olódùmarè lè sọ fún ẹ pé ẹ ò pé kó má fogún lẹ̀ fáwọn ọmọ ẹ̀, àbí èèwọ̀ ni kéèyàn fogún lẹ̀ fáwọn ìyàwó àtọmọ èèyàn tíyàn bá? Òun náà mọ̀ pé Ọlọ́run Olódùmarè lè sọ, àmọ́ Allah àti Muhammadu sọ wípé kí ni kò lẹ́tọ̀ọ́ fún yàn láti fi ogún lẹ̀ fún ìyàwó àtọmọ. Muhammadu dẹ̀ ni àwòkọ́ṣe rere rere fún gbogbo mùsùlùmí. Nígbà tí Muhammadu kú, ó sọ fún ọ̀rẹ́ Abubakar pé kó má fún àwọn ẹbí òun ní ìkankan náà àwọn ogún òun, wípé káwọn náà lọ ṣiṣẹ́. Muhammadu tó fẹ́ yàwó 11 ni o, ọmọ ẹyọ kan tó dẹ̀ gbẹ̀yìn ẹ̀, Fatima, Muhammadu ní kó má fún ní kankan torí pé kí ni, èèwọ̀ ni kí wọ́n jogún nínú Islam. Wọ́n dẹ̀ ń pe Allah fún ẹ ní Ọlọ́run, wọ́n dẹ̀ ń pe Muhammadu fún ẹ lójíṣẹ́ Ọlọ́run. Allah ò kì í ṣe Ọlọ́run, ọ̀tọ̀ ni Allah, ọ̀tọ̀ ni Ọlọ́run. Muhammadu àti Allah lọ́jọ́ lẹ̀ papọ̀. Ǹjẹ́ tí wọ́n fi dàgbà téèjì tó wà yẹn, ó gbọ́ rí pé kọ́lọ́run sọ pé ìwọ tó o bá ti nígbàgbọ́ nù òun lọ jóná, àbí kó gbọ́ pé Ọlọ́run dáná kan síbì kankan, àbọ̀ Ọlọ́run dálejò náà kan síbì kankan? Ọlọ́run kọ́ ló dáná tó ń wá àwọn èèyàn tó fẹ́ kó sí. Allah ló lóun dáná síbì kan tóun fẹ́ kó àwọn Lárúbáwá sínú ẹ̀ tí wọ́n ó jò, nítorí pé àwọn Lárúbáwá ló ní Ìsìláàmù, àwọn Lárúbáwá ní Allah rán Muhammadu sí. Nínú Kùránì yìí náà, Allah ti fẹnu ara ẹ̀ sọ fún Muhammadu pé fún ìlú kọ̀ọ̀kan lòun ti rán òjíṣẹ́ tòun sí, tọ́wọ́n máa lọ bá jíṣẹ́ ń bẹ̀, tó túmọ̀ sí pé ilẹ̀ Yorùbá ti lójíṣẹ́ tiẹ̀, ilẹ̀ China ti lójíṣẹ́ tiẹ̀, India ti ní òjíṣẹ́ tiẹ̀, Bangladesh ti ní òjíṣẹ́ tiẹ̀, kódà Yíbò àtàwùsá wọn lójíṣẹ́ wọn. Kò dẹ́ ń ṣe Muhammadu lójíṣẹ́ wọn, nítorí pé kí ni, Muhammadu ò gbọ́ èdè Yorùbá, kò gbọ́ èdè Yíbò, kò gbọ́ èdè Chinese, kò gbọ́ India, kò gbọ́ Panya. Báwo ni wọ́n ṣe máa wá rán èèyàn sí ẹ? Muhammadu ń sọ èdè Kùrẹ́ṣí Lárúbáwá lẹ́nu, àwọn Kùrẹ́ṣí lọ́rọ́ Muhammadu sí. Àwa la lọ ṣàyànjú ràn la lọ ń kojú bọ Ìsìláàmù ní Ìsìláàmù wá dá wàhálà àlẹ́ ẹ̀sìn wa lọ́rùn báyìí. Àwọn Fúlàní wá ń fi Ìsìláàmù gbalẹ̀, wọ́n wàá sọ fáwa pé káwa má jẹ́ àwọn orúkọ káàárọ̀ òjíire tó rẹwà bíi Adéwálé, Adéyẹmí, ọmọ tó rira, Àyọ̀ká, ọmọ Làbákẹ́, Ọmọríléwá, Adébánkẹ́, Adétúnjì. Wọ́n wá ní káwa má jẹ́ àwọn orúkọ tó rẹwà yìí. Wọ́n wá ní ká máa jẹ́ orúkọ bíi Abudu Rashidi, ká máa jẹ́ Munirudeen, ká máa jẹ́ Abudu Semiyu, ká máa jẹ́ Abdulramoni Muhammed Bello. Ẹ̀yin náà wo àwọn orúkọ jákujàku yìí. Ibi tó bá ti ń pe àwọn orúkọ yìí, ṣó mọ̀ pé wọ́n ti remove identity oníkálukú bẹ́ẹ̀ yẹn? Wọ́n máa wá, wọ́n ní àwọn aṣe ní pé àparò kan ò ga jù kan lọ, àbí tó bá gorí ebè. Àwọn Fúlàní yẹn wọ́n á jẹ́ pé kí gbogbo yín máa mọ orúkọ yín mọ́, kẹ́ máa jẹ́ orúkọ Lárúbáwá yẹn. So wọ́n lè da èdè yín rú, wọ́n lè da settings yín rú. Àwọn Fúlàní á lè lo advantage láti fi gbalẹ̀ yín, wọ́n wá implement ṣẹ̀ríà. Ṣẹ̀ríà yẹn, ẹ̀yin ló máa wá target. Gbogbo ṣẹ̀rí útúbà wa lénìí, ibẹ̀ lẹ ti máa understand bí ṣẹ̀ríà ṣe ń ṣiṣẹ́. Ṣẹ̀ríà ó sọ fún yín pé tọmọ yín bá jí àlùbọ́sà, kàngi lápá. Tí ọmọ yín bá jí hóró ẹyin kan, kàngi lápá kan, kàngi lẹ́sẹ̀ kan. Tí ìwọ bá ṣèṣì mú gàgà edé jẹ lórí elédè láì tí sanwó, ti jalè ní ẹ. Wọ́n ní kíni? Wọ́n ní kọ́ta láì kìtù ló ń kàn gé ẹ lápá ọ̀tún, kàn gé ẹ lẹ́sẹ̀ òsì. Àwọn àjòjì gòdògbò tó bá ti wá gbalẹ̀ yín, wọ́n wàá gbé òfin burúkú lẹ̀ tí ilẹ̀ yín òfin ní lè jẹ́ tiyín mọ́, tó fi lè jẹ́ pé àwọn làwọn máa ṣalákòóso ilẹ̀ yẹn títí ayé fi máa parẹ́. Nítorí pé tí wọ́n bá gbé òfin yẹn kalẹ̀, tó bá yá, ojú yín sì máa padà là, ẹ máa fẹ́ jàjàngbéra pé fẹ́ gbalẹ̀ yín padà lọ́wọ́ wọn. Àmọ́ tó bá ti gbé òfin ṣẹ̀ríà lẹ̀ pé Ìwọ kankan ò gbọdọ̀ sọ̀rọ̀ síjọba o. Tó o bá ti sọ̀rọ̀ síjọba, kí ni Muhammad sọ pé kàn ṣe? Kọ́ta láyé kìtù lóhùn kọ́ máa gé yín lápá, gé yín lẹ́sẹ̀, gé yín lọ́rùn ni. Ó wá kó bọ́ yín fẹ́ gé ẹ lọ́rùn tó máa wà láyé. Ní tó padà wá ṣe ni wọ́n wá sọ lẹ́yìn di Palestine. Ẹ wo ohun tójú Palestine rí lẹ́nìí. Ìsìláàmù ló bá tiwọn jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, Yemen, ẹ lọ wò wọ́n, Afghanistan ńkọ́, Syria ńkọ́, Lebanon ńkọ́, Iraq ńkọ́, Sudan, Somalia, ẹ lọ wò wọ́n. Báwo ni ìgbésí ayé wọn ṣe rí? Rádaràda rédèrèdè ló ń gbẹ̀yìn ọmọ orí igbá. Ẹni tí Islam sọ wọ́n dà nìyẹn. Ilẹ̀ Haúsá, báwo ló ṣe rí lénìí? Arẹwà tí wọ́n ti bàjẹ́, àwọn Fúlàní ti gbalẹ̀ lọ́wọ́ wọn, Islam dẹ̀ ló ń lò. Nígbà táwa yìí ń dàgbà, àwọn máa ń rí àwọn Haúsá, wọ́n máa jẹ́ àwọn orúkọ traditional name wọn. Àmọ́ ń sìn, tó bá ń rí Haúsá nísìn, Abubakar, Seidu, Amadu dẹ̀ ló ń jẹ́. Ǹjẹ́ ṣé orúkọ Haúsá làwọn eléyìí? Orúkọ Haúsá kọ́, orúkọ Lárúbáwá ni. Wọ́n ti wá gba identity mọ́ wọn lọ́wọ́ ń sìn. Tẹ́ bá délé Haúsá, gbogbo northern state pápátá, Fúlàní ló wá ń jẹ governor lé wọn lórí. Kódà presidency Nàìjíríà, látìgbà tí wọ́n ti tó ti ń àwọn northerners ń jẹ́, àwọn Fúlàní ló ń jẹ́. Wọ́n wá ń sọ fáwọn Haúsá pé ẹ̀sìn kan náà làjọ ń ṣe, bákan náà la ṣe jọ rí níwájú Allah. So ìgbà tó jẹ́ bákan náà la ṣe jọ rí níwájú Allah, kí ló tí ẹ jẹ́ kí àwọn ọmọ àwọn tó ní ilẹ̀ máa jẹ oyè bàbá wọn lọ, tẹ̀yìn wá gbà, tẹ̀yìn wá ń fi orúkọ Allah bóbó àwọn yẹn, tó jẹ́ àwọn yẹn náà dẹ́kọ̀ tí ó là látara pé wọ́n ti gba Sátidé lọ́wọ́, wọ́n ti gbé Sunday lé wọn lọ́wọ́? Ìyẹn ló fẹ́ wá ṣe fáwọn ilẹ̀ káàró òjíire tá a fi ń pariwo pé no to Sharia law, Islam gbọ́dọ̀ lulẹ̀. Ẹ̀yin náà ti ráwọn òfin burúkú burúkú tó ń gbé kalẹ̀ ńlẹ̀ Haúsá ń sìn: no night clubs, no church. Kódà nínú ilé ẹ̀ gan, o ò gbọ́dọ̀ gbàdúrà sókè báwọn Christian ṣe máa ń ṣe ní ẹgbẹ́ lórúkọ Jésù, lágbára ìjẹ́ Jésù, bàbá àtọlọ́run wa. Wọn ò gbọ́dọ̀ gbá ẹ mú pé òun gbàdúrà lórí lórúkọ Jésù, ó wá gbóhùn ẹ̀ kó lọ sókè. Kódà ìjọba máa gbé katapila, àwọn máa wọlé yẹn ni. Àwọn dẹ̀ ń fojoojúmọ́ kọ́ mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí mẹ́rin mẹ́rin ládùúgbò kọ̀ọ̀kan. Àwọn dẹ̀ ń sọ pé àwọn ò fẹ́ chọ́ọ̀chì mọ́. Chọ́ọ̀chì tó ti wà nílùú yẹn kó tó di pé Islam dé. Intan sọ lélẹ̀, tí Islam bá ti wọ̀bì kan, wọ́n ní tactics díẹ̀díẹ̀ ni ìmọ̀ ẹlẹ́dẹ̀ máa ń wọgbà, wọ́n máa fi yín lára balẹ̀, wọ́n máa ń tò ní. Ó dẹ̀ wà nínú Kùránì, àmọ́ ìyẹn kọ́ la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn ọ̀rọ̀ kéékèèké tá à ń sọ yìí, ó yẹ kí n máa mú Quran verse wá kí n máa kà á ni, àmọ́ mi ì fẹ́ kí fídíò Jímọ̀ yìí kó gùn jù, kó má bàa sú ẹ̀yin ará ilé. Kùránì ti sọ pé kí àwa mùsùlùmí o, ká má ṣe dáadáa sáwọn Nọ̀sọ́rọ́ àbáwọn Yẹhudi, àwọn Christian àbáwọn Júù, ká má tiẹ̀ ṣe dáadáa sí wọn. Ẹni tí ò bá ti ń ṣe lẹ́sìn kan náà, Islam, Kùránì sọ wípé kí ni? Ká máa gbógun tì wọ́n, ká máa ní wọ́n lára títí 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 tí èdè wọn ò fi ní yẹra wọn, tá máa fi wá tá fi máa lé wọn kóòlù lọ. Tó bá kọ̀ tí wọn kóòlù, ká máa kọ́tàlá, ká máa yẹ kùtù lóhùn, ká máa yọ wọn pa, ká máa gbá wọn mú, ká máa dènà dè wọn, ká máa dúnbù wọn. Nǹkan tí Kùránì sọ nìyẹn. Àwa lọ sínú útúbà ẹ̀ ní pápápá. Ẹ jẹ́ ká sáré wọnú Quran 492, Surat An-Nisa, as in sura àwọn obìnrin. Kí ló sọ? Wa man kana lil mu'minin an yaqtula mu'minan illa khata'an wa man qatala mu'minan khata'an fatahriru raqabatin mu'minatin wadiyatun musallamatun ila ahlihi illa an yasaddaqu fa in kana min qawmin aduwwun lakum wa huwa mu'minun fatahriru raqabatin mu'minatin wa in kana min qawmin bainakum wa bainahum misakun fadiyatun musallamatun ila ahlihi wa tahriru raqabatin mu'minatin faman lam yajid fasiyamu shahraini mutatabi'aini taubatan minallahi wa kana Allahu aliman hakiman. Ìtumọ̀ lédè káàárọ̀ ojíire: Allah rán Jùbìrìlì sí Muhammadu pé kí ni? Ipe kó sọ pé kí ni? Ipe kò lẹ́tọ̀ọ́ fún ìmàle kí ìmàle kankan kó gbẹ̀mí ìmàle ẹgbẹ́ ẹ̀, àyàfi kí ni o? Àyàfi tí ò bá mọ̀ọ́mọ̀. Ìmàle kí ìmàle tí ò bá wá mọ̀ọ́mọ̀ tó ṣèṣì gbẹ̀mí ìmàle ẹgbẹ́ ẹ̀ o, wípé kí ni? Ó gbọ́dọ̀ sanwó ẹ̀jẹ̀ fún àwọn mọ̀lẹ́bí olóògbé ẹni tó ṣèṣì pa yẹn, kó dẹ̀ tú ẹrú lẹ̀. Ẹrú tó dẹ̀ máa lọ túlẹ̀ lóko ẹrú, ó gbọ́dọ̀ jẹ́ ẹrú tó jẹ́ ìmàle. Tó bá wá tú ẹrú lẹ̀ tán, tó san owó ẹ̀jẹ̀ yẹn fún mọ̀lẹ́bí ẹni tó pa, tó bá táwọn yẹn lọ́kàn ara wọn, tó bá jẹ́yàn tó ní ẹ̀mí àlá, tó bá láwọn yọ̀ǹda wípé àwọn ò nídìí owó yẹn, ó jàjẹ́ mọ́nú fún ẹni tó pààyàn yẹn. Bọ̀ tó bá jẹ́ pé ẹni tí wọ́n pa ó wá jẹ́ ìmọ̀le láti community tó yẹ pé àwọn àti wọn ò jọ sí rẹ̀ pọ̀, because láyé ìgbà yẹn, àwọn mùsùlùmí lè wà lẹ́gbàá, káwọn mùsùlùmí wà ní Ọ̀yọ́, mùsùlùmí jọ ní wọn bọ̀, wọn ò gbà tira wọn, kí wọ́n wá ṣèṣì para wọn, ṣe pé mùsùlùmí jọ ni wọ́n. So tó bá wá ṣèṣì lọ pa èèyàn tó jẹ́ pé.
Mùsùlùmí ni, àmọ́ ẹ̀yin àti wọn ò sí ní ìrẹ́pọ̀. Wọ́n ní pé kí ni o, kí ni ìtanràn tó máa san? O gbọ́dọ̀ lọ tú ẹrú tó bá jẹ́ ìmọ̀le sílẹ̀ lóko ẹrú, kò sanwó orí ẹ̀. Ṣe mọ̀ pé tó bá fẹ́ tú ẹrú lẹ̀ ńgbà yẹn, ṣe mọ̀ pé láyé ìgbà yẹn Muhammadu náà ṣòwò ẹrú, wọ́n ń ṣòwò ẹrú, wọ́n ń ra ẹrú, wọ́n ń ta ẹrú. Muhammadu náà ṣe dáadáa. Kódà ohun tí Muhammadu ṣe jẹun tó fi dàgbà darúgbó, tó fi kúkú májèlé nìyẹn, torí májèlé ló pa Muhammadu. Fẹ́yìn tẹ́ bá mọ̀, ìyàwó ìkan náà, àwọn ìyàwó ẹ̀, òun ló fi májèlé pa Muhammadu. Story ńlá nìyẹn, a ti sọ nínú àwọn fọ́nrán wa tó ti kọjá. Ìwọ tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, lọ máa wo àwọn videos wa yẹn, wàá máa rí gbogbo àlàyé tó bá fẹ́ gbọ́ lórí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nínú Kùránì, ìgbésí ayé Muhammadu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wàá máa rí bẹ́ẹ̀. Tí ìmàle kan bá wá ṣèṣe pa ìmàle ẹgbẹ́ ẹ̀ tó jẹ́ pé wọn ò jọ sí pa, wọn ò jọ sí ní ìrẹ́pọ̀, ìlú wọn ò jọ sí ní ìrẹ́pọ̀ pẹ̀lú ara wọn, ó gbọ́dọ̀ tú ẹrú kan lẹ̀ lóko ẹrú. Ẹrú tó lẹ̀ máa túlẹ̀ gbọ́dọ̀ jẹ́ ìmàle. Kókò máa kàn sọ pé o kàn lọ tú ẹrú kan lẹ̀, kò má mẹ́sìn tó ń ṣe yẹn. Allah ò like nǹkan mẹ́rin. Allah ò like èèyàn máa ṣe dáadáa sí ẹni tí yóò ń ṣe ìmàle. Ẹni tẹ́yìn ń pè lọ́lọ́run nìyẹn, pé Ọlọ́run Olódùmarè tó dáyé tó dọ̀run nìyẹn o, òun ló ń discriminate ẹni tí ò bá ti ń ṣe ìmàle. Allah ò dá mọ̀, ẹ̀mí ò já mọ́ nǹkan kan, Allah ò recognize ẹ̀. Ẹ̀yin dẹ̀ wá sọ pé Allah yẹn lọ́lọ́run. Ṣé Ọlọ́run ọba táwa mọ̀, Ọlọ́run Olódùmarè, àwa ti mọ Ọlọ́run kí wọ́n tó mú Allah dé. Wọ́n wá ń mú Allah dé, wọ́n wá ń fi Allah júwe Ọlọ́run fáwa. Wọ́n wá ń fi wọn, torí wọn mọ bọ́ fẹ́ gbé fún wa pé kí a lè gbà lọ́wọ́ wọn, wọ́n wá ní òun Ọlọ́run Olódùmarè. Ṣé Ọlọ́run Olódùmarè táwa ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Ọlọ́run kan wà o, àfojúrí o, inú sọ́mọ̀ ló ń gbé o, òun rí wọ́n mọ tá à ń ṣe o, tí àṣà àti ìṣe wa ti kọ́ wa bá ṣe ń ṣe, ṣé ìyẹn ni àwọn kan ṣẹ̀ wá ń sọ fún wa pé ẹ àlá lọ́lọ́run? Ọlọ́run sọ pé nínú Kùránì. Ṣé Ọlọ́run Olódùmarè tí wàá sí Lárúbáwá ló fi ń bá wa sọ̀rọ̀ ní? Rárá. Wọn á béèrè lọ́wọ́ wọn pé kí ni kókó Islam? Wọn ní Islam ó kọ́ ẹ bó ṣe máa ṣe pẹ̀lú òbí ẹ, yóò kọ́ ẹ bó ṣe máa ṣe dáadáa pẹ̀lú àwọn ará ilé ẹ, yóò dẹ̀ kọ́ ẹ bó ṣe máa sìnkú jọ. Ǹjẹ́ ṣé àti mọ bó ṣe ń ṣe dáadáa sáwọn òbí àtàrà àdúgbò kí Islam tó dé? Ǹjẹ́ ṣé àti máa sin òkú, àwọn òkú wa kí Islam tó dé, kí Kùránì tó dé? Àti ṣe gbogbo nǹkan yìí, kí ni nǹkan tuntun tí Kùránì mú dé? Wọn ò rí nǹkan ẹ̀kọ́ oró kan sọ báyìí pé mọ Islam mú dé. Ẹjọ́ lásán ní Islam mú dé, nítorí pé àwa Yorùbá à ń ṣèràn ẹlẹ́jọ́, àmọ́ àwọn tó mú Islam yìí dé, ẹlẹ́jọ́ ni wọ́n wà. Àwọn àfọwà rọ̀bọ̀ náà ti fẹ́ wọlé tán sí, àwọn afọwọ́ bẹ̀rẹ̀ sí ta tent káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí rojọ́ kiri online, wọ́n bẹ̀rẹ̀ sí wábi tó ti máa ganu sí, wọ́n tó padà ganu lọ sọ́dọ̀ Wàsíù Àyìndé o nínú àwẹ̀ yìí o. Kí ni à ń sọ́bọ̀? Àlá kọ́ lọ Ọlọ́run, Ọlọ́run kọ́ ni àlá. Má jẹ́ kán yé gbẹ́ngbógbó mọ́. Ọlọ́run èdè Ọlọ́run, orúkọ tá à ń pọ̀ Ọlọ́run Olódùmarè jẹ́, ṣé Lárúbáwá ló jẹ́ ká mọ orúkọ Ọlọ́run yìí ni? Tí ò bá ti ń ṣe Lárúbáwá ló jẹ́ ká mọ̀ pé Ọlọ́run kan wà, ṣé Lárúbáwá ṣẹ̀ wá ń sọ fún wa pé wọ́n ṣẹ̀ wá, wọ́n wá ń ròyìn bí Ọlọ́run táwa mọ̀ yẹn ò bó ṣe jẹ́ àlá nínú Kùránì? Òun kọ́, wọ́n fi kọ́ lọ́rùn ni. Wọ́n wá ní èṣù ní Ṣètọ́nù, wọ́n wá ní Muhammadu ní Adéwálé Akẹ́yìndé gbẹ̀gbọ̀n. Ẹ̀yin náà gbọ́ èṣù gbàtà pariwo pariwo títí tí pé kọ́ púfù pé èṣù ní Ṣètọ́nù, ta fún ọ lóríṣiríṣi example lọ́sẹ̀ padà gbà. Àwọn náà ti padà sọ pé àwọn náà ti rí i pé èṣù gan òjíṣẹ́ ni, nítorí Kùránì ti sọ pé ìlú kọ̀ọ̀kan ni òjíṣẹ́ wà tó ń sọ èdè wọn. Tí òjíṣẹ́ yẹn bá dé, á ṣe ìdájọ́ òdodo láàrin wọn, á dẹ̀ máa tọ́ wọn sọ́nà. Èyí wá ṣe tí Muhammadu dé sí desert nílùú Mọ́kà. Muhammadu dé Nàìjíríà rẹ̀, kò délẹ̀ Yorùbá rí. Wọ́n máa ń sọ pé Ọlọ́run ti tà wá, òórùn òjíṣẹ́ sáwà nílùú Mọ́kà, nígbà tí Kùránì ti fẹnu ara rẹ̀ ṣàlàyé pé èdè tí àwọn èèyàn tóun bá rán òjíṣẹ́ sí ń sọ ni òjíṣẹ́ yẹn máa máa sọ. Ìwọ wá bẹ̀rẹ̀ sí ẹ̀sìn, ìwọ wá ṣẹ̀ bẹ̀rẹ̀ sí lọ kọ́ àwọn ọmọ tẹ̀sílẹ̀ kí wọ́n ṣẹ̀ wá máa lọ kọ́ èdè tó jíṣẹ́ yẹn ń sọ. Ṣé ìwọ òrígbó tí ń ṣiṣẹ́ against tí Kùránì sọ ni? Gbogbo àwọn verses yìí, kò sí àáfàá kankan tó máa kà fún yín o. Verses tó fi máa gbùlù yín jìbìtì gbowó lọ́wọ́ yín, òun lọ́wọ́ máa kà fún yín. Ẹ̀yin náà gbọ́ verses tá à ń tú yín sìn, Quran 4 verse 92, Surah An-Nisa yín sìn. Ẹ̀yin náà gbọ́ pé ọ̀rọ̀ pípa pípa ni ó ń sọ. Wọ́n fún yín pé kó o tẹ́wọ́, àwọn fẹ́ ṣàdúrà fẹ́ kó lè ṣoríire. A máa kà sí ẹ létí pé kò tọ́ fún mùsùlùmí kankan láti pa àyàn. Tó bá ṣèṣì pa àyàn, kó tú ẹrú sílẹ̀, kó ṣe gbá, kó ṣàwọ̀, kó ṣe gbọ́ bá ṣàsùn. Ìwà máa ṣàmì. Kí nìyẹn ṣe jọ máa mí ìtọ́ pé bí ikú, bí ikú, bí ikú, bí ikú lọ, bí ẹ̀jẹ̀, bí ẹ̀jẹ̀ ló ń sọ. Wàá wá ṣàmì tọ̀, wàá máa lọ lọ́nà bó ti àwa lásìlẹ̀tì, wàá wá kú dànù. Jọ, ṣé òwò rí pé fúnra ẹ ló pe ìṣòro wá fún sígbèsè ayé ara ẹni? Àáfàá káàfáà kan tó bá ní kó o tẹ́ pé òun fẹ́ ṣàdúrà fún ẹ, má jẹ́ kó ka kéwú fún ẹ, jẹ́ kó fi Yorùbá ṣàdúrà fún ẹ. Ìyẹn gángan la mọ̀ pé ìwúre ni. Bó tó bá ní kó tẹ́wọ́ iná àti iná, Kó wọlá iná àti iná, ìwọ lọ tú iná àti iná fúnra rẹ, kó wo túmọ̀ ẹ̀. Iná àti iná, èpè ló wà ń bẹ̀. Wọ́n máa tú fún ẹ pé nígbà kan tí inú Muhammadu bàjẹ́, Allah sọ iná àti iná kalẹ̀, ó fi ṣàdúrà fún Muhammadu, ó fi ṣẹ́gun ọ̀tá. A máa ka àwọn verses lórí ìrun sìn, kí ìwọ náà fi ti ara ẹ gbọ́ àwọn verses tó máa ń kà fún yín, tẹ́yìn máa ń ṣe àmì sí, wàá farabalẹ̀ gbọ́ túmọ̀ ẹ̀. Eléyìí tí à ń tú yìí, Quran 4 verse 92 tí mò ń tú lọ́wọ́lọ́wọ́ yìí náà, nínú verses Quran tí ẹ máa pe àwọn àáfàá wá pé kí wọ́n wá ṣàdúrà fún yín pé ọ̀rọ̀ yín dàrú, pé kí wọ́n wá sọ 60 Quran kalẹ̀, lára verses tó ń kà fún yín náà lélẹ̀. Ẹ̀yin ẹ máa ṣàmì lórí tẹ́ẹ̀mù ìpèdè lọ́nṣẹ́ wọn á ní kẹ́ máa ṣàmì àmì dà nínú pé mùsùlùmí kan tó bá ṣèṣì pa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, kó sanwó ẹ̀jẹ̀. Òun ni mò ń túbọ̀. Kí ni mò ń túbọ̀? Mo ní pé kí ni Allah rán Jìbìrìlì sí Muhammadu pé kó sọ fún pé kí ni iṣẹ́ àní kí Muhammadu jẹ́ kó máa yé àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé kò lẹ́tọ̀ọ́ fún ìmàle kankan láti pa ìmàle ẹgbẹ́, àyàfi tó bá jẹ́ pé ó ṣèṣì. Ẹni tó bá wá ṣèṣì pa ìmàle ẹgbẹ́ ẹ̀, kó lọ tú ẹrú kan lẹ̀ lóko ẹrú. Àmọ́ ẹrú tó máa túlẹ̀ yìí o, mùsùlùmí ló gbọ́dọ̀ jẹ́. Kó tún wá sanwó ẹ̀jẹ̀ fún ẹbí tó pa wọ́n lọ́mọ, àyàfi táwọn yẹn bá sọ pé, "Ah, ok, àwọn gbà fún àlá, má wulẹ̀ sanwó kankan, má dẹ̀ tú ẹrú kankan lẹ̀." Nítorí pé tí èèyàn bá fẹ́ tú ẹrú lẹ̀ lóko ẹrú náà, owó ni ó máa ń cost o. Ẹ̀gbẹ́ olówó ẹrú ó ṣe fowó, ó fi ẹrú ṣòwò ni o. Bọ̀ tó bá jẹ́ pé ẹni tí wọ́n pa ó wá jẹ́ ìmàle láti inú ìlú míì, tó jẹ́ pé ìmàle ní wọ́n bọ̀ tí wọ́n rán ọ̀rẹ́ ìlú tí bí irú Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ ṣe mọ bí wọ́n ṣe rẹ́ngbà yẹn, kí àwọn méjèèjì wá jọ jẹ́ ìlú ìmàle, wá jẹ́ pé Ifẹ̀ ló ṣe mistake pa Mọdákẹ́kẹ́ àbí Mọdákẹ́kẹ́ ló ṣe mistake pa Ifẹ̀, ihun tó bá ṣe ni pé kí ni, kó lọ tú ẹrú kan sílẹ̀ lóko ẹrú. Ẹrú yẹn dẹ́ gbọ́dọ̀ jẹ́ ìmàle. Tó bá wá jẹ́ pé ẹni tí wọ́n ṣèṣe pa yìí wá jẹ́ èèyàn tó wà látara, tó wà ní àárín àwọn èèyàn tẹ́jọ ní àdéhùn pẹ̀lú, bóyá bíi pé ẹ ta fẹ́ jagun, ẹ máa support wa, nǹkan kan, tó bá lọ ṣèṣe pa èèyàn wọn wàyí, o gbọ́dọ̀ sanwó ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ àlá ẹni tí bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀ làlá láìkí tiẹ̀, ó máa ń tẹnu mọ́ ni. Tó bá ṣèṣe pa èèyàn kan tó jẹ́ pé lára àwọn tẹ́jọ wà nírẹ́pọ̀, tẹ́tijọ́ ní treaty, tẹ́tijọ́ ní àjọṣepọ̀, synergy, o gbọ́dọ̀ sanwó ẹ̀jẹ̀ fún wọn, kó dẹ̀ ṣe kí ni, kó dẹ̀ tú ẹrú kan lẹ̀ tó jẹ́ ìmàle. Ìwọ tí o ò bá wá lè ṣe gbogbo eléyìí tá a kà lẹ̀ yìí o, tó lè sanwó ẹ̀jẹ̀, tó dẹ̀ lè tú ẹrú lẹ̀ látara pé ẹkúṣẹ̀, ò lówó rárá, ìyí tó máa ná ẹni pé kó gbà àwẹ̀ oṣù 2. Eléyìí ló máa pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ lọ́dọ̀ Allah, nítorí pé kí ni, Allah ló mọ gbogbo nǹkan, Allah dẹ̀ ló gbọ́n jù. Ṣé ó ti wá yé yín sìn ìdí tí Abdulrahmani Muhammadu Bello ṣe ṣekú pa Yétúndé Hafsọ Adéfálú Lawal yẹn? Nítorí pé ó mọ̀ pé pátápátá gbòrògbòdò òun á gbà oṣù 2, Allah cleanse ẹ̀ṣẹ̀ òun kúrò. Tiẹ̀ pé kò sówó ẹrú mọ́ nísìn, so kò dẹ̀ sí ẹrú kankan tó fẹ́ túlẹ̀. Tiẹ̀ pé ó ti jẹ lọ láyé yẹn, Allah ti understand, torí pé Allah náà sọ sí pé òun lòun mọ gbogbo nǹkan, òun lòun gbọ́n. So kò sówó ẹrú mọ́ nísìn, so kò sẹ́rú tí Abdulrahman fẹ́ lọ túlẹ̀. So pátápátá ẹ̀ wọ́n ti mọ̀ pé tóun bó ṣe pa Yétúndé yẹn, àwẹ̀ oṣù 2 lòun máa gbà, Allah máa forí jì òun. Ihun tí a kà tán yìí sìn, inú Quran láti kà, nínú àwọn verses tó fi máa ń ṣe ìwúre fún yín, tó fi máa ń ṣàdúrà fún yín, láwọn verses tó fi máa ń sọ pé tó bá ti ń ka tí wò mọ túmọ̀ ẹ̀, tó máa ṣàmì torí ẹ̀, tó máa wú, tó máa kówó fàáfàá lélẹ̀ jọ. Báwo lè ṣe jọ àdúrà sórí pé ikú ẹ̀jẹ̀ ló ń sọ mí báyìí? Ẹ̀ẹ̀kejì, tán bá wá implement ṣẹ̀ríà nínú ìlú yín, táwọn Fúlàní gbalẹ̀ tán wà successful, tán gbalẹ̀ Yorùbá, tán wá implement ṣẹ̀ríà, àwọn verses tí wọ́n máa fi gbé òfin kalẹ̀ lélẹ̀ ìjọ wọn ní ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ pààyàn kó lọ gba àwẹ̀ oṣù 2 àbí kó sanwó ẹ̀jẹ̀ jọ. Ṣé òfin lélẹ́yìí? Tẹ́ bá notice àwọn àáfàá yẹn, ẹgbẹ́ lẹ́jọ́ mẹ́ta àwọn tó kórí ṣíṣe, àwọn àáfàá tó ń borí gbígbẹ lọ́wọ́ wọn, tó ń àwọn míì orí tútù, àwọn míì kẹ̀dẹ̀rẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ pààyàn fresh báyìí. Ṣe pé àwọn àáfàá ni wọ́n yan iṣẹ́ agbanipa láàyò nísìn, alápàtà èèyàn, àwọn àáfàá ni wọ́n ti mọ nǹkan tí Kùránì sọ nípa nǹkan yìí pé kí ni pátápátá àwọn oṣù 2 làwọn máa gbà, ẹ̀jẹ̀ máa kúrò lọ́rùn àwọn, ló bá tán. Ó gbé fún fọlóhun kọ́run mọ́ wọ́n ti. Tí ẹ bá ti gba ṣẹ̀ríà, àwọn verse burúkú tí wọ́n máa fi gbé òfin kalẹ̀ lélẹ̀, so wọ́n máa àwọn èèyàn máa ṣe mistake pa àwọn èèyàn lọ. Tí bá kàn wọ̀ ẹ́ ṣùṣù ń sìn, tí kò wọ́n pé, ah, mo tó sìgẹ́ yìí kò gbà fún mi kí n pa dẹ̀ ni akọ́ǹkà kan sáré kọ́ta la ẹ̀ igi tìlú máa sá gé lórí ni. Tí wọ́n béèrè pé kí ló ṣe, kí ló fà á tí mo fi ṣe léyìí, màá ní kò tiẹ̀ yé mi. Pápápátá ní lọ gba oṣù 2. Wọ́n wà máa target ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ káàárọ̀ òjíire, tẹ́ jẹ́ ọmọ onílẹ̀ gangan, wọ́n máa fi reduce yín. Ethnic cleansing ló ń pè. Ṣẹ̀ríà tí wọ́n ń gbé bọ̀ wá lóyún lélẹ̀.
Ó máa ń ṣẹlẹ̀ pé bóyá èèyàn ń wa mọ́tò lọ, ká má rí o, ó ṣèṣe pààyàn o, àbí àwọn ọlọ́dẹ lóko ń gbà míì, ìgalà lọ́ máa rò pé àwọn wojú ẹ̀ kò ń gbà, wọn ò ní mọ̀ pé ọlọ́dẹ bíi tiwọn ni wọ́n rọ̀bọ̀n lù. Manslaughter nìyẹn. Nàìjíríà wá sáré lọ wo wá 10 years ni ìyẹn, kò sówó tanràn kankan bẹ́ẹ̀, ó ṣèṣe pààyàn ni. Àmọ́ eléyìí tí àlá sọ mí báyìí, ìsìn olóhùn lòún gbọ́n jù, òun dẹ̀ lòún mọ gbogbo nǹkan. Ṣé ẹni tó wá gbọ́n jù tó mọ gbogbo nǹkan jọ, ṣé ààwẹ̀ oṣù 2 òun ló yẹ kí wọ́n fi dí odindi ẹ̀mí, àbí kí wọ́n ní kí ẹ̀kọ́ lọ sanwó ẹ̀jẹ̀ kó dẹ̀ tú ẹrú sílẹ̀ jọ? Ṣé ẹ̀yin náà wò nǹkan tí àwọn Fúlàní fẹ́ dá ìgbésí ayé wa padà sí lélẹ̀? Pípààyàn ó wàá pọ̀ ń lù. Kí lè rò pé ó fà á lọ́wọ́? Sudan, Palestine, Iraq, Afghanistan, Yemen, Syria, Lebanon, Somalia, ayé wọn ti bàjẹ́. Islam ní ìbáwọn òfin burúkú tó ń lò ń bẹ́ẹ̀ lélẹ̀. Gbogbo nǹkan wá sáré lọ sí Kùránì. Tẹ́ bá notice àwọn Boko Haram ẹ̀ bá fẹ́ pààyàn, ẹni tó bá ti mú, tó bá ti rì mọ́lẹ̀, bí Muhammadu ṣe ń ṣe gẹ́lẹ́ lọ́ọ́ ṣe máa ṣe yìí, ìdá lọ́ máa mú dání, wọ́n á dẹ̀ di ojú ẹni yẹn, wọ́n á wá gbé Quran verse báyìí, wọ́n á gbé síwájú báyìí, wọ́n máa ka verse jáde láti inú Kùránì, wọ́n kà báyìí, wọ́n dẹ̀ gbé lórí. Àwọn Boko Haram gangan ni mùsùlùmí gangan, nítorí pé kí ni? Kùránì ogun ló wà fún, kò sí àlàáfíà kankan nù ẹ̀. Gbogbo nǹkan tó wà nù Kùránì, bí ogun, bí ogun, bí ogun. Àáfàá tó bá yé ládùúgbò ẹ̀ tó ń ṣe jẹ́jẹ́, ọmọlúwàbí ló wà lára ẹ̀, kò ń ṣàlá ló kọ o rárá, ìwọ ọmọ káàárọ̀ òjíire ló wà lára ẹ̀. Kò sí kankan tó jẹ́ àlàáfíà, tó jẹ́ jẹ́jẹ́, tó jẹ́ sùúrù nù Kùránì tó ju pé kí ni jàgídíjàgan kó ṣàmà dógun lẹ̀. Tí ẹ bá ti nísinmi torí ilé yín tó bá nísinmi, ìwọ lọ fọmọ ẹ sílé kí ó kó lọmọ kí kó wá dé, wàá rí pé ilé yẹn ò ní bẹ̀rẹ̀ sí nísinmi mọ́. Gbogbo tẹ́ ń ṣe nínú ìdílé yín, nínú ilé yẹn, kò ní dá lójú yín mọ́. Ó ti lọ kọ́ strange knowledge, knowledge tí ò wà applicable sí society yín, knowledge tó yẹ pé tó bá ké ní ilẹ̀ Lárúbáwá, ó wúlò fún society wọn, tó bá gbé wá sọ́dọ̀ wọn, máa dàlú wa rú ni. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ táwa náà bá gbé àṣà àtìṣe wa láti ọ̀dọ̀ wa ká gbé lọ báwọn Lárúbáwá, ó máa da sẹ́tìsì society wọn rú náà. Ẹ wá máa rí àwọn ọmọ wa, wọ́n ti di ẹlẹ́hàá tán. Àwọn ọkùnrin wa náà, wọ́n lè múra dáadáa mọ́. Wọ́n wọ agbádá Fúlàní, wọ́n dé fìlà Fúlàní, wọ́n wọ sálúbàtà Lárúbáwá sí i, wọ́n wà máa pariwo sàlámà lẹ́kùn, sàlámà lẹ́kùn kan káàkiri. Àmọ́ sàlámà tó ń kọ́lé, tó ń kunlé kiri, wọn ò lè kíyàn bí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ mọ́. Ó ti di ohun èèwọ̀ létí wọn kọ́ máa sọ èdè wọn. Kò ló mentality ló ń pè. Àwọn Fúlàní ti darapọ̀ mọ́ wa. Yorùbá, ẹ fura, wọ́n ti pọ̀ láàrin wọn, fẹ́ gbalẹ̀ wa. Àwọn ni wọ́n ń fi kéwú Ìsìláàmù da omi àlàáfíà ilẹ̀ káàárọ̀ òjíire rú lọ́ fi. Àwọn ló ń tan àwọn àáfàá yẹn, nítorí pé ọ̀lẹ làwọn àáfàá yẹn, wọn ò lè ṣiṣẹ́. Àwọn alápá tínrín, ọ̀lẹ, ọ̀lẹ afàjò, kìkì aṣọ bí àlùbọ́sà, tó ń ṣe wòdí bí wòdí kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú. Wọ́n máa dóyàwó níyàwó káàkiri. Apá wọn ti gan, wọn ò lè ṣiṣẹ́. Àwọn Fúlàní, wọ́n máa ń tips wọn pẹ̀lú peanut. Àwọn náà wọ́n máa ń sọ làákàyè nù, wọ́n máa bẹ̀rẹ̀ sí dance sí music àwọn yẹn. Ibi táwọn yẹn, of course, ẹ mọ̀ pé paymaster yàn, ibi tó bá taari yàn sílé yẹn máa lọ, torí pé wọn ò lè ṣiṣẹ́. Ẹni tí ò lè ṣiṣẹ́, tó jẹ́ ọ̀lẹ, kò ní ní choice now. So àwọn Fúlàní yẹn wá ń lò wọ́n láti máa fi dalẹ̀ Yorùbá rú. Gbogbo mọ́ṣáláṣí tẹ̀yìn wò yẹn, àwọn Fúlàní wọ́n jẹ ìmáàmù ń bẹ̀ o. Ẹ tètè jẹ́ kójú yín máa là. Mọ́ṣáláṣí kí mọ́ṣáláṣí tẹ bá ti rí, ẹ tètè máa kojú bọ ohun tó ń ṣe. Àwọn mọ́ṣáláṣí yẹn ló ti ń kó ohun ìjà olóró sí. Ṣe ní history mọ́ṣáláṣí gangan, military command ni. Gbogbo ibi tí mọ́ṣáláṣí wà ní tó bẹ̀rẹ̀ wọn lọ́dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀túnla mẹ́wàá. Ẹ rí pé àwọn mùsùlùmí wọ́n máa ń congregate ẹ̀ márùn lójúmọ́. Wọ́n á kí súrì, zubi, asi, mọ́gíríbà ní ṣáì. Ó nídìí meeting ni. Tó bá ti pè irun yẹn, ń pe meeting ni pé ẹ máa bọ̀, information ti wà. Ibẹ̀ ló ti máa fún yín ní information. Ẹ̀yin máa rò pé wọ́n ń ṣèjọ́sìn ni. Ibẹ̀ ló ti máa disseminate information. Tó bá ti disseminate ẹ̀ tán, ibẹ̀ náà ló ti máa plan attack. Tó máa fẹ́ attack, òru ló máa attack yẹn. Ìgbà mọ́gìrìbà ní ṣáì ló máa ń give sermon tí wọ́n fi máa ń mọ̀ pé àsìkò attack ti tó. Àmọ́ ẹ̀yin tí ẹ̀yin ṣe lẹ́sìn yẹn, ẹ̀ lè já sí, ẹ̀yin máa rò pé wọ́n ṣèjọ́sìn ni. Same tactics ló sì ń lò dọ̀tún la mẹ́wàá nílẹ̀ Lárúbáwá, òun ló ń lò nílẹ̀ Haúsá. Gbogbo òlu tó bá ti gba ṣẹ̀ríà, òun ló ń lò. Tó bá ti fẹ́ sọ̀rọ̀ ilé wọn nílò megaphone, ẹ̀ ní gbọ́. Àwọn tó wà ní mọ́ṣáláṣí nìkan ló máa ra dọ́gbọ́n pass information yẹn fún. Ní tó fẹ́ ṣe, wọ́n ti mọ̀, wọ́n ti parí ẹ̀, wọ́n ti sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Dọ̀tún la mẹ́wàá nílẹ̀ Lárúbáwá, tí election bá ti ń bọ̀ báyìí, àwọn ìjọba wọn, wọ́n máa zone àwọn CID sí gbogbo mọ́ṣáláṣí tó wà nílùú pápátá. Wọ́n fẹ́ lọ monitor nǹkan tẹ́ fẹ́ sọ. Wọn tẹ̀ ní jẹ́ kẹ́ jókòó débi pé ẹ̀ ń jókòó méjì méjì, mẹ́ta mẹ́ta. Wọ́n ti mọ̀ pé ẹ fẹ́ plan coup nìyẹn. Tó bá ti ń ṣe, tó bá ti ń sálámọ̀ báyìí mọ́ṣáláṣí báyìí, kóníkàlùkù yìí máa lọ. Kódà ìgbà election tó bá ti ń súnmọ́, àwọn wọn ò ní lọ mọ́ṣáláṣí mọ́, máa jókòó sílé, nítorí pé ẹ̀rù máa bà wọ́n, ọlọ́pàá máa ká wọn. So oníkálukú wọn á fìdí mọ́lé. Nǹkan tó bí mọ́ṣáláṣí nìyẹn. So gbogbo mọ́ṣáláṣí tẹ̀ ní ilẹ̀ káàró jíire yẹn, ibẹ̀ ni wọ́n ti ń disseminate information. Wọ́n fẹ́ attack, wọ́n fẹ́ ṣe, ibẹ̀ ló ń stockpile àwọn Ohun ìjà olóró sí tẹ̀ ń wò yẹn. Yorùbá, ẹ̀ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Káwá gbèrún dúró lóko báyìí. Àlùwàlá mọ́sá mọ́sá, àlùwàlá kíákíá kíá, àlùwàlá kébékébé. Ẹ má ṣàfihàn. Èyí tẹ́ bá ń bọ̀ lọ́nà, ẹ tètè gbẹ́sẹ̀ ńlẹ̀ o, tètè wá wọkọ̀ ọ̀là, tètè wá soríire. Allah ló tóbi jùlọ, Allah ló mọ gbogbo nǹkan o. Ìwọ tó bá ṣèṣe pààyàn, Allah sọ pé àwọn oṣù 2 péré ni kò gba kó dẹ̀ ti free, òun ti ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún ẹ. Gbogbo wọn tó bá ti ń bọ̀ lọ́nà, tètè ṣe kíákíá kíákíá, má wàá aṣọ tó ń rùn wá mọ́ṣáláṣí o. Kó múra dáadáa, kó gé nǹkan náà ẹ, kó fọnú, kó yẹ pé tó máa gbẹnu sókè pé Allahu Akbar, tí ẹnu ẹ máa bù bí ẹnu Muhammadu, ẹnu àwọn Lárúbáwá. Àwọn ò fẹ́ mọ́ṣáláṣí o. Má lè kọ́sọ́mà dáadáa lọ. Ẹ ìwọ tó bá wọṣọ tó fine, má lọ tò sọ́wọ́ ẹ̀yìn. Àwọn tó wọṣọ tó dáa, jẹ́ kán tò sọ́wọ́ wájú, kan ta sọ́sán, torí ta bá fẹ́ gba owó ọpẹ́, owó nǹkan kan, à lè tètè rojú wọn, à lè ṣe. Ìwọ tó bá wọṣọ tó ju tó wọṣọ gidi, tó lọ sápamọ́ sẹ́yìn, tètè máa bọ̀ wá wájú o. Ẹ tètè gbẹ́sẹ̀ ńlẹ̀. Èyí tó bá fẹ́ wá kírun jímọ̀, ẹ tètè wá wọ̀ kọ́ ọ̀la. Àlùwàlá kébé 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 kébé, àlùwàlá kíákíákíá. Ìyá àti fẹ́ gbẹ̀rún dúró, sáfìlélà sáfìlélà, ẹ̀fẹ̀gbẹ́ kan gbẹ, ẹ̀fẹ̀gbẹ́ kẹgbẹ́ o, ẹgbẹ́ ẹgbẹ́ tán léra yín o. Ẹ má jẹ́ kí ṣètọ́nù ráyè dó sáàrin yín o. Ibi tó bá ti ń dùn ní ṣètọ́n máa ń rápá láwọ̀ o. Aláàdẹ máa ranjú ẹ lẹ́kọ̀ọ́ gbà, aláà ní ṣe kọ́kọ́ sí o. Sọ ẹ má gba ṣètọ́nù láàyè, ẹgbẹ́sẹ̀ léra yín. Ẹ̀yin náà wò, wọ́n sọ fún yín pé ṣètọ́nù máa dúró sáàrin yín, kẹgbẹ́sẹ̀ léra yín. Ṣètọ́nù máa dúró sáàrin yín, kẹfẹ̀gbẹ́ kẹgbẹ́. Ẹ̀yin náà sáré gbé tán léra yín, ẹ̀yin náà sáré fẹ́ gbẹ́ kẹgbẹ́. Ṣé ṣètọ́nù lágbára ju àlá lọ ni? Torí ọ̀rọ̀ àlá yìí yóò tẹ̀ yé wa. Ìwọ náà tó bá kí n ṣe pé wọ́n mú brain ẹ̀ ṣeré, wọ́n ní kí wọ́n máa fi tán lé tán, òun ni ṣètọ́nù òfin ráyè wà àárín yín. Ṣé ṣètọ́nù tó lágbára débi pé òun rí ẹ, ìwọ ò lè fojú rí? Kí ni òṣà lè ṣe fún ẹ? Ṣé dandan ni kó ṣẹ̀ dúró sáàrin yín kó tó dá yín rò ni? Àwọn obìnrin wọ́n ṣìtàn fún yín náà nìyẹn pé irọ́ ni wọ́n kàn mú yín ṣeré bí ọmọdé, ojú yín ó là. Ẹ ṣáà gbé tán léra yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kẹ́ wá kírun yà, kẹ́ wáyé wá kí. Àti fẹ́ gbé kàmọ́ o. Làpàlàpà ṣàlàlà ilà ìlàlà ṣàlàlà Muhammadu Rasulullah ẹ̀là sọláàtì àlàfàlà kọ̀ọ̀kọ́ mọ́sálà kọ̀ọ̀kọ́ mọ́sálàtì làpàlàpà láìlà ìlàlà láìlà ìlàlà Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ̀dá ní ọjọ́ Allahu akbar. Allah ló tóbi jùlọ. Ó yẹ gbé ọwọ́ yín pàǹpà bí ọwọ́ àlá yẹn, ẹgbẹ́ sẹ́gbẹ́ tí yín. Bismillahir rahmanir rahim. Pẹ̀lú orúkọ Allah, aláàánú aláàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin. Gbogbo ìyìn ni fún Allah, olúwa gbogbo àgbáyé. Arrahmanir rahim. Aláàánú aláàánú jùlọ. Maliki yawmiddin. Olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́. Ihdina siratal mustaqim. Tọ́ wa sọ́nà tòótọ́. Siratal ladina an'amta alaihim. Ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alaihim waladdallin. Tí kì í ṣe àwọn tí inú rẹ̀ kò dùn sí, tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà. Ìyẹn àwọn wo? Yẹ̀wúdí àti Nọ̀sọ́rá, àwọn Kírísítẹ́nì àtàwọn Júù. Àmín. Àṣẹ. A máa ka Quran 102, Suratu Atakaso. Ìtumọ̀ ẹ̀ Yorùbá: ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀, ọ̀pọ̀lọpọ̀ owó. Alhakumu takasur. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń sá eré pé ẹ fẹ́ gé nìyẹn, ẹ ń ṣìnà kúrò lójú ọ̀nà àlá, torí pé àlá ò nífẹ̀ẹ́ sí ẹni tó bá ń sá eré pé òun fẹ́ jẹ ọ̀pọ̀lọpọ̀ èrè. Tó bá ti jẹ ìwọ̀nba kónkó ló ti tó ẹ, torí àlá ò nífẹ̀ẹ́ sí ẹni tó lówó lọ́wọ́. Àtàzọrò tòmọ̀lẹ́mọ̀ kọ́ ọ̀bẹ̀rẹ̀. Eré yẹn ló máa sá sí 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 àsápajúdé. Eré yẹn ló máa sá tó fi máa lásìlẹ̀, tó fi máa kú dànù. Àbí kí ibi tó ti ń sá eré pé kówó lè pọ̀, kó lè pọ̀, ibẹ̀ ni plane yẹn ti máa crash, tó ti máa já sómi bí Sosoliso àbí Lufthansa ṣe já níjọ́ kìíní àná, tó fi máa parí ìgbésí ayé ẹ̀ síbẹ̀. Kàlá sáfàtà alámọ̀ọ́n. Àmọ́ rárá o, òǹkọ́ tí kún á tó yẹ. Sùnmọ́ kàlá sáfàtà alámọ̀ọ́n. Àníṣe ìwọ ń sọ pé Àṣàkẹ́ ni ẹgbọ́n ti gé ẹ létí lọ, ó máa tó já ṣiṣẹ́, ó máa tó yí ẹ, àlá máa tó jẹ́ kó mọ̀. Kàlá ta'lamuna ilmal yaqin. Tó bá jẹ́ pé àlá jẹ́ kí o mọ ohun tó máa gbẹ̀yìn yẹn pẹ̀lú gbogbo business tó ń ṣe, tó ń jẹ a lot of profit, inú ẹ̀ ń dùn yìí, tó ń rò pé bí o ti lówó lọ́wọ́, tí owó ẹ̀ ti yá múra yìí, tó yẹ pé o mọ ohun tó máa gbẹ̀yìn yẹn ni, wàá ti compose, wàá ti ṣe dáadáa, wàá ti dúró déédéé sójú ọ̀nà àlá. Ò ní ṣe business tó fi máa jèrè, business tó máa kúṣẹ̀ ló máa ṣe. Nítorí pé kí ni? Tó yẹ pé ó yí ẹni látara ọ̀nà lè jẹ́ yín, wàá tó rí iná bùlàbùlà, iná tó bẹ̀rẹ̀ sí jó ẹ̀ ń sìn. So mọ̀ látara ọ̀nà àìná lè yẹ kí n àníṣe ó máa rí iná bùlàbùlà tó máa bẹ̀rẹ̀ sí jó ẹ lójúkòrò, tí kì í pojúkòrò jẹ́, tó bá dá ẹ lójú báyìí pé ah, inú náà ló ń jó yìí. Súnmọ́ látọ̀ sí àlónà ìyá ọmọ ìsìn á ní náà yìí. Ní ọjọ́ yìí, Allah wa máa béèrè lọ́wọ́ ẹ pé kò bẹ̀rẹ̀ sí ṣàlàyé bó ṣe rí owó tó kó jọ yìí àti kàtán. Allahu akbar. Ẹja rúkú. Subhana sí ọba md, subhana sí ọba md, subhana sí ọba md. Sẹ̀mọ́lá ni wọ́n náà mi dá o. Ẹ jẹ́ ká gbọ́dọ̀ wá sókè. Allahu akbar. Ẹ jẹ́ ká sujud. Subhana àlàfà gẹfẹ́rẹ́, subhana àlàfà gẹfẹ́rẹ́, subhana àlàfà gẹfẹ́rẹ́.
Allahu akbar, ẹ jẹ́ á jókòó. Allahu akbar, ẹ jẹ́ ká sujud. Subhana bala fagifirili, subhana bala fagifirili, subhana bala fagifirili. Allahu akbar, Allah ló tóbi jùlọ. Ẹ jẹ́ á gbé ọwọ́ àpàǹpà bí ọwọ́ àlá yẹn méjèèjì, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ tiwa. Bismillahir rahmanir rahim, pẹ̀lú orúkọ Allah, aláàánú aláàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin, gbogbo yìí ni fún Olúwa gbogbo àgbáyé sẹ́ àṣẹ máa sọ gbogbo àlá ń wí ẹ máa ń lójúmọ́. Arrahmanir rahim, aláàánú aláàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ nìkan ni à ń jọ́sìn fún àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́. Ihdina siratal mustaqim, tọ́ wa sọ́nà tòótọ́. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kì í ṣe àwọn tí inú rẹ kò dùn sí tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà. Ìyẹn àwọn wo? Ìyẹn àwọn Yehudi àtàwọn Nọ̀sọ́rá, àwọn Christian àtàwọn Jew. Àmín, àṣẹ. Súrà tá a fẹ́ kà lẹ́yìn ẹ̀ ń sìn ní Quran 104, Alùmọ́ọ̀zà, olùbá nǹkan jẹ́, olùdá nǹkan rú, olùdójú nǹkan bolẹ̀, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Wailun likulli humazati lumazat, ègbé ni fún àwọn alábọ̀dé àtàwọn olùbá nǹkan jẹ́. Alladhi jama'a malan wa adada, àwọn tí wọ́n ń kó ọrọ̀ ilé ayé jọ tó máa ń kà lákàtúnkà, bí ìwọ tó lọ kó bẹ́ẹ̀lì owó pamọ́ sínú wardrobe tó wá ń lọ bẹ̀ ń ṣẹ́jú ṣẹ́jú tó lọ ń túkà pé ṣé ìwọ ni aláàṣẹ kan tó pọ̀ tó báyìí fún. Ya asáàbò ànàmọ́ láwọ̀ àládàá, tí wọ́n ń rò pé owó àwọn ó máa ń bẹ títí ayérayé. Kàlàlà Yorùbá ń sànà fìlẹ̀ tọ́mọ. Rárá o, irú àwọn èèyàn báyìí wọ́n ó padà yan gúrúgúrú, a máa padà lọ wọ́n gúrúgúrú tó máa di bí lẹ́bú, wọ́n máa di lúbúlúbú ojú ọlọ. Wàá mọ àdìrọ́ ọkà àwọn lè tọ́mọ. Báwo ló ṣe máa wá dá a mọ̀ tí ìgbà lúbúlúbú ojú ọlọ́ yìí bá dé? Nọ̀rọ̀ lá èlé mọ́ kọ́da, iná àláàní tó ń jó bùlàbùlàbùlà, iná àlá ló máa jẹ wọ́n run. Alẹ́ títa tó lè wà lálẹ́ àfọ́ ìdá, tó jẹ́ pé yóò máa jó gbogbo ọkàn. Iná alẹ́ ìmú sọ́dà, ó máa wá bó wọn mọ́lẹ̀. Fi àmọ̀dé mú mọ́ dáadáa, tó jẹ́ pé wọ́n wàá dé wọ́n pa ní dídé tí wọ́n fi nílé tú kúrò nínú náà yìí. Àti kàtán. Allahu akbar. Ẹ jẹ́ ká rùkú. Subhanallahi wa bihamdi, subhanallahi wa bihamdi, subhanallahi wa bihamdi. Sami Allahu liman hamida o. Ẹ jẹ́ agbórí sókè. Allahu akbar. Ẹ jẹ́ ká sujud. Subhanallahi fagifẹ́lẹ̀, subhanallahi fagifẹ́lẹ̀, subhanallahi fagifẹ́lẹ̀. Allahu akbar. Ẹ jẹ́ àjókòó. Allahu akbar. Ẹ jẹ́ ká sujud. Subhanallahi fagifẹ́lẹ̀, subhanallahi fagifẹ́lẹ̀, subhanallahi fagifẹ́lẹ̀. Allahu akbar. Ẹ jẹ́ àjókòó. Ẹ jẹ́ ká kàtá yá báyìí. Atahiyatu lillahi, azzakiyatu lillahi, at-tayyibatu salawatu lillahi. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ẹ jẹ́ ká sálámù sọ̀tún. Assalamu alaykum wa rahmatullahi. Àlàáfíà Allah lórí yín. Ẹ jẹ́ ká sálámù sósì. Assalamu alaykum wa rahmatullahi. Àlàáfíà Allah lórí yín. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillahi hamuda, alhamdulillahi shukura, alhamdulillahi rabbil alamin. Ìrun Jímọ̀ láti kí tán yìí. Gbogbo súrà tá a kà látòrí útúbà tó fi dé orí ìrun Jímọ̀ yìí, látòrí Fatia, verses tá a wára kà lẹ́yìn ìrun, ẹjọ́ èwo ló jẹ́ àdúrà? Fatia fúnra rẹ̀ ń ṣépè fún àwọn tí ò bá ń ṣe mùsùlùmí, pàápàá àwọn Yẹ̀wúdí àtàwọn Nọ̀sọ́rà, àwọn Christian àtàwọn Júù. Wọ́n dẹ̀ ń sọ fún yín pé Fatia ní Ummul Qur'an, pé lọ́lá fa ẹjọ́ kí ni àlùbáríkà nínú Fatia tó ń sọ pé àwọn kan ti ṣègbé, àwọn kan ti sọnù, àwọn kan mọ̀nà, pé wọ́n ti parun, ìbínú Allah wà lórí wọn, ìyẹn ní Fatia ń sọ. Àwọn súrà tó kù tá a kà lẹ́yìn ẹ̀, Quran 102, Quran 104, ó ń sọ pé kí ni ìwọ tó bá lówó lọ́wọ́, tó bá ṣe, tó bá ìwọ tó bá, ó tún sọ pé ìwọ tó bá lówó lọ́wọ́ tó ń dínú ẹ̀ ń dùn pé lówó lọ́wọ́, ipe ègbé ni fún ẹ, ipe o máa parẹ́ pẹ̀lú owó yẹn gbẹ̀yìn ni pé inú Allah. Wọ́n dẹ̀ máa ka àwọn súrà yìí fún yín, wọ́n máa ní kẹ́yìn máa ṣàmì ṣe ti rí báyìí. Ẹ̀yin náà máa tẹ̀sí fúnra yín kẹ́ máa kà. Ìdí nìyẹn tàbí ń ka Lárúbáwá tàbí tún fún yín ní Yorùbá kó lè yé yín. Fúlàní ti fẹ́ gbalẹ̀ wa, wọ́n ti pọ̀ láàrin wa. Ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gba dọ́gba, ẹ má jẹ́ abẹ̀rù, ká ṣe ohun tó tọ́. Ìwọ tó bá ti kọ́ ọmọ ẹ kó lè kéwú, tètè lọ kó wọn kó lè kéwú, kéwú dà nǹkan kan fún wọn. Ìwọ tí ìyàwó ẹ bá ti ń lọ àsàlátù, àáfàá ń dó ìyàwó ẹ lásàlátù, tètè ní kí ìyàwó ẹ máa lọ àsàlátù mọ́. Fóònù ìyàwó ẹ ríngì, àáfàá Jamiu Búlálà ló ń pe ìyàwó ẹ, àáfàá Taofiki Akéwùgbà Góòdù ló ń pe ìyàwó ẹ, Sharafadeen Gbadebo Rájí tó rán mú sọ̀rọ̀ ló ń pe ìyàwó ẹ, Ìmọ̀rànù ẹlẹ́hà tí wọ́n dìbọ́tò láti Saudi tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété, tó kẹ́yìn sẹ́kẹ́, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wújù, òun ló ń pè ìyàwó ẹ. Jọ, kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín? Wọ́n fẹ́ dóyàwó ẹ̀ nàbó tẹ̀ tí ń dóyàwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́, nítorí pé oríṣiríṣi ọ̀nà àlùmọ̀kọ́rọ́yì, ọ̀nà ète, ọ̀nà ẹ̀tàn, ọ̀nà Tí ìwọ ogun ẹ bá rò pé exist ní àfọwọ́gbà fi dóyàwó tiẹ̀. Gbogbo ọgbọ́n ète tó wà nínú Kùránì tí Kùránì ti kọ́ wọn, tí Allah àti Muhammadu ti kọ́ wọn, ní tí wọ́n fi dóyàwó ẹ̀ lélẹ́yìí. Ìwọ tí ìyàwó ẹ bá ti yan ọ̀rẹ́ ọkùnrin, pàápàá àwọn àáfàá ló máa ń mú ìyàwó níyàwó lọ́rẹ̀ẹ́. Apanidẹ̀ ni wọ́n, wọn dẹ̀ nígbà kéèyàn múdà kọjá lórí ìtọ̀ wọn. Ìwọ ò lè mú ìyàwó tiwọn lọ́rẹ̀ẹ́ láéláé. Gbogbo nǹkan làwọn máa fura sí nítorí pé ìwà táwọn ń wù ni. Ẹ̀yin jọ̀mọ́, mọ́ṣáláṣí wa ń jò àti sọ láìmọye ìgbà pé afẹ́ tún kọ́, àti ń rí àwọn èèyàn tí ń dáwó díẹ̀díẹ̀. Ẹrú Ọlọ́run kan àti ẹmórúkọ ẹ̀ aṣáàkọ́ máa ń rí pé owó tiẹ̀ aláti ẹ̀ máa ń wọlé ní every jimọ̀ ní 500,000 ló máa ń tẹ̀síwá ní every jimọ̀. Àmọ́ owó tá a nídìí, ìgbà tí àwọn engineer fún wa ní estimate, wọ́n ní a nídìí 150 million. So ẹni tó sẹ́n àti gbogbo owó tá a ṣe ní nìsín àti rí ju 2.5 million lọ. A sì ní ẹ̀yin náà wò pé ọ̀nà sì jìn, 2.5 million yìí kó ní 150 million, ọ̀nà sì jìn. Ẹjọ́ onítọ́rọ́ oníkọ́bọ̀, ìwọ tó bá ń jíyàn gbé, tètè lọ máa jíyàn gbé kó tètè wá máa dáwọ́ sí mọ́ṣáláṣí. Ìwọ tó bá dẹ̀ yẹ pé alápàtà èèyàn ni ẹ nínú èèyàn àbá yìí, ẹ tètè lọ pààyàn dáadáa kí ẹ kó wá sí mọ́ṣáláṣí kí ilé àlá lè gbòòrò, nítorí pé gbogbo èèyàn tó ń pa yẹn, àwọn oṣù 2 péré ló máa bail ẹ̀ out. Wọ́n máa wò yẹn kí n tó fẹ́ fowó yẹn ṣe gangan ni kó wà lókan àyà àlá náà ti mọ̀, àlá ló mọ gbogbo nǹkan. Ìwọ tó bá yẹ pé oko olóṣó ló máa lọ, ìwọ ṣàlọ́dún oko kí òbú ẹ kó gbólúlú, kí irun òbú ẹ má kú kan. Ìwọ ṣàwá kówó yẹn fún èmi àfa 1000 akéwò tọrọ jẹ ọ̀lẹ́ àfàjò kìkì aṣọ bí àlùbọ́sà kí n fi tún mọ́ṣáláṣí kọ́. Ìwọ ṣàkó wá àlá òbú ẹ̀yìn àlá òní jẹ́ jóná. Àwọn ọmọ bá ṣe máa bẹ́ẹ̀ bí àlá tí àlá fi máa forí jì ẹ̀. Ṣé èmi tí mo ní agbára láti máa ṣèpàdé àwọn eku tẹ́ kí mò ń pe baálé àwọn eku, àjọ ń jókòó, àjọ ń tàkúrọ̀sọ, ṣé ìyẹn ló máa ń ṣòro fún mi láti bá àlá sọ̀rọ̀? Wọ́n má wọ̀rí. Ìwọ ń tiẹ̀ tó yẹ pé egbògi olóró ló ń gbé lọ bí i Saudi, bí China, wá sọ́dọ̀ èmi àfa 1000, ó ní àwọn iṣẹ́ pàtàkì kan tí màá ṣe fún àwọn oògùn ńláńlá kan. Ẹ ò ẹ eré ìbejì ni màá fi ṣe, ẹ eré takọtabo ni. Ìwọ máa mú èrè yẹn lọ China àbí Indonesia àbí Saudi, ìkejì máa wà níbí. So ó ní bá ṣe máa ń ṣiṣẹ́ yẹn tẹ́ pé ètò wà ń bí báyìí ló máa gbé iṣẹ́ yẹn wá báyìí lọ́hùn. Ìwọ onídàá ti gbé ọjà débi pé wọ́n máa risk pé wọ́n máa mú ẹni airport. Wọ́n máa wọ̀rí wá bá wa owó, gbogbo owó tó bá ti wá pa ń di iṣẹ́ eléyìí, wàá lè wá kó wá sí mọ́ṣáláṣí kábí kọ́ mọ́ṣáláṣí kó lè dàgbàsókè. Lẹ́ẹ̀kejì, a fẹ́ ra ohun ìjà olóró. Ṣe mọ̀ pé àwọn Yorùbá yẹn nìsín, wọ́n ti ń lọ́tìkọ̀, wọn fẹ́ kí ṣẹ̀ríà wà nílẹ̀ Yorùbá, wọ́n ti ń pariwo. A nídìí ohun ìjà olóró tá a fi lè máa kojú wọn, tó yẹ pé tí a lè máa fi attack wọn lóru, bá ṣe ṣe ń Benue, tá a ṣe nílẹ̀ Haúsá, tá a ṣe ní ilẹ̀ Ìgbò, tá a ṣe ní Sudan, Iraq, Afghanistan, gbogbo bá ṣe ṣe tá a fi kó ohun ìjà olóró wọlé tó fi di pé a fi gbalẹ̀. Ẹ wàá fẹ́ ṣe fáwọn Yorùbá ń sìn ẹjọ́ onítọ́rọ̀ oníkọ́bọ̀, 500,000 kò kéré jù, 1 million kò kéré jù, ká lè ra àwọn gbogbo ohun ìjà olóró yìí, àwọn àdó olóró, àwọn AK kìíní kan kìíní kan, àdó olóró a ní ìdí ẹ̀ tó máa dún gbàmù, tá a máa kojú báǹkì, tá a máa wọbẹ̀, tá a máa ju àdó olóró síbẹ̀ gbàmù, tá a máa gbé gbogbo owó wọn, tá a máa fi kọ́ mọ́ṣáláṣí. Àlá ò lè bí wá lẹ́jọ́. Ìwọ tí o bá ṣèṣì kú sírú mission báyìí, àlá máa ṣàforíjì fún ẹ, nítorí pé jihad fún àlá ló lọ jà. Àlá ò ní dá ẹ lẹ́jọ́. Gbogbo ẹbí ẹ pátápátá, ọrùn àwọn Yẹ̀wúdí àtàwọn Nọ̀sọ́rá àtàwọn oníṣẹ̀ṣe làfà ẹrù ẹ ni àlá máa di ẹrù ẹ̀ṣẹ̀ ẹrù. Ìwọ wà wá dàbí ọmọ tuntun. Ìlérí àlá lélẹ̀ fún ẹ, eléyìí tá a kí lè ní Ọlọ́run ní ṣe láti mọ fún wa. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Rabbana atina min ladunka rahma wa hayyi lana min amrina rashada. Rabbana wala tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala al-qawmil kafirin. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. ربنا آتنا لنا نورنا فاغفر لنا إنك على كل شيء قدير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد.